Kánnakánná mà ti na ọmọ ẹ̀gá. Ìjà tí ń bọ̀ láàrin Nkechi Blessing àti òṣèré orí ìtàgé ilẹ̀ wa eyín Ọláìdé Bákàrè. Gbogbo yín náà lè mọ̀ pé láti bí ijọ́ 3 sẹ́yìn ní fọ́nrán Nkechi Blessing ló ti ń tẹ̀ káàkiri eyín níkànnì ayélujára níbi tó ti lọ sí eré ìdárayá, ṣùgbọ́n ó tí ẹnìkan tó ya fọ́tò rẹ̀, fọ́tò yìí ó ti dá yánpọnyánrin lẹ́ o níkànnì ayélujára. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọlé, ẹjọ́ ẹ bá tẹ subscribe button. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe àti wà ní oṣù bàbàbàbà. Ìjàmbá kò ní wọlé tọ̀ wá, pìtìpìtì ayé kò máa ní lé wa bá. Ṣé ẹ lérò pé eléyìí pọ̀, eléyìí tí Láìdé Bákàrè ṣe? Kí ni Láìdé Bákàrè ṣe tó fi òṣèré orí ìtàgé èèyàn Nkechi Blessing tó fi ṣe ẹ̀yẹ? Ó bọ́ sí ìkànnì ayélujára rẹ̀, ẹ wo òyìnbó tó kọ, ó ní, "If you have snapped my vulnerability in the gym." Ẹ wo àwọn ọmọ òyìnbó káǹtì wa o. Tẹ́ bá sì gbàgbé, VDM náà bọ́ sí ìkànnì ayélujára, ó fi Nkechi Blessing ó fi ṣe yẹ̀yẹ́. Ẹ tún jẹ́ a máa wo àwọn òṣèré orí ìtàgé kọ̀ọ̀kan tí yóò fi Nkechi Blessing tí yóò fi ṣe yẹ̀yẹ́ lórí fọ́tò náà. Ṣé ẹ lérò pé tí Ọláìdé Bákàrè tó ṣe dáa? Ó yẹ ẹ share fídíò, kẹ́ wá subscribe, ẹ share fídíò.